Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hallelujah ni wọ́n máa kọ. Hallelujah sí wọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọ̀run kọ o. Hallelujah, hallelujah ni wọ́n máa kọ. Ni wọ́n máa kọ. Hallelujah sí wọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọ̀run kọ. Ojú ọ̀run fún dẹ́dẹ́, àwọsánmọ̀ nípele nípele. Ẹ̀rù ló fi kọ́ ayé, ó kún fún àjàrà.
Hail my Jesus, oh my Jesus, oh my Jesus, oh my Jesus, oh my Jesus.
I glorify you, Baba. Once again, I'm gonna joy. I'm gonna glory so okay. Life is beautiful, it's okay. Jésù ló kórè dé. No more trouble, no more sorrow. I no go beg, I no go borrow. Jésù ló kórè dé. Jésù ló kórè dé. Jésù ló kórè dé. Jésù ló kórè dé. Jésù ló kórè dé.
Àjànàkú ti ṣe kí everybody, everybody. Mighty, mighty Jireh, my provider.
Jésù ló kórè dé. Kórè dé, kórè dé. Jésù ló kórè dé.
Oore ni bàbá ṣe fún wa o.
Ọlọ́mọ èé, wọ́n sọ pé ìyanu ni, lóòótọ́ ni ìyanu ni. Bọ́kọ̀ bá dànù tóorún jẹ́gẹ́ tẹ́nìkan kan ò farapa. Ẹni orí rẹ̀ pẹ́ nílẹ̀ tá a rò pin tọ́lọ́run wá gbé e ga. Tàbẹ́ni tó gbọ́jọ́ ikú tó balẹ̀ mọ́ tí ò padà wá kú mọ́. Gbogbo rẹ̀ ló jẹ́ ìyanu, èé o, ìyanu ni. Gbogbo rẹ̀ ló jẹ́ ìyanu. Nínú ayé tá a wà yìí, ìyanu pọ̀ rẹpẹtẹ. Orí ìyanu.
What I be I go worship my God. Me I go shout hallelujah. Me I go worship my God. Oh, Baba do well for me. Ìkejì, I go worship my God. Oh, I go shout hallelujah. Me I go worship my God. Oh, my God do well for me. See, only you can do what no one can do, Jehovah. Only you can do what no one can do, Jehovah. Only you can do what no man can do, Jehovah. Only you can do what no man can do, Jehovah. Only you can say what no man can say, Jehovah. Jesus, yeah, Jesus, yeah, Jesus, yeah, Jesus, yeah. Jesus, yeah, Jesus, yeah. Listen, people of the world, searching for a miracle. Yeah. I find no one, nobody like you, nobody like you. Yeah, yeah, yeah. Into many places, yeah. Searching for a better life. Yeah. I find no one. Again, nobody like you, nobody like you. Oh my Jesus, oh my Jesus, yeah, Jesus, yeah. Oh my Jesus, oh my Jesus, yeah. Mo bá mọ̀ rí Olúwa o. Mo bá mọ̀ rí Olúwa o. Yàtú kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá. Orí Olúwa, orí Olúwa, àtún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá. Àtún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá o. Mo bá mọ̀ rí Olúwa o. Lórí Kọ́lá Tóyìn, Adéyẹmí, la ṣe ń dúpẹ́. Ọmọ tuntun jòjòló. Mo bá mọ̀ rí Olúwa o, yàtú kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá. Orí Olúwa, orí Olúwa, àtún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá. Àtún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá. Oyin biribiri biri kọ̀bí. Oyin biribiri biri kọ̀bí. Oyin biribiri biri kọ̀bí. Orí Olúwa yìí kọ̀bí o. Oyin biribiri, oyin biribiri. Oyin biribiri kọ̀bí o. Oyin biribiri oyin kọ̀bí o. Orí Olúwa, orí Olúwa. Gbé bọ́ọ̀dì sókè o, ẹsẹ̀ sókè o, ọmọ gbéra tán. Ẹ̀yà kì í máa sùn, kì í máa sùn. Ẹsẹ̀ sókè o, gbé bọ́ọ̀dì sókè o, ẹsẹ̀ sókè o, ọmọ gbéra tán. Ẹ̀yà kì í máa sùn, àṣẹ kì í máa sùn. Kì í máa ẹ̀. Áńgẹ́lì tó ń pèrè jọ̀ ọ̀lọ́sùn, jọ̀ ọ̀lọ́sùn, jọ̀ ọ̀lọ́sùn. Áńgẹ́lì tó ń
Ṣe tí Nkechi Blessing fẹ́ ṣe, òun ló má fàtà Vincent. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. A wá fi ọjọ́ òní lé lọ, Olúwa gbàkóso, ẹ̀mí mọ́ gbàkóso. A fi ọjọ́ òní lé lọ, nǹkan ayọ̀ la wá ṣe, nǹkan ayọ̀ ò ní tán nílé wa. We make this as a point of contact to you, O Lord. Anybody that is one that is requesting for good things, Father Lord, do it in Jesus' name. Olúwa, àwọn tó fẹ́ èso inú, Olúwa fún wọn lọ́mọ gidi. Ọmọ àbámọ̀ kí má bí, Ọlọ́run má ṣe fún wọn. Olúwa wà pẹ̀lú wa. Owó ò gbọdọ̀ wọ́n wa. Nǹkan ayọ̀ kò gbọdọ̀ wọ́n nínú ilé wa. Nǹkan ọ̀wọ́ ayọ̀ kò gbọdọ̀ wọ́n nínú ilé wa. Ọmọ táwa ń torí ẹ̀ tá fi ń ṣe nǹkan dùn lónìí kò gbọdọ̀ dọmọ ìbànújẹ́. Àbámọ̀ kan má bí kò gbọdọ̀ ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àtàwọn tá a sì jọmọ fòbí wa, àtàwọn tó jẹ́ ìyá fún wa, anybody kò ní rí ogun ẹkún lórúkọ Jésù. Olúwa, tọrọ àlàáfíà fún orílẹ̀-èdè yìí. Olúwa, jẹ́ kí àlàáfíà rẹ kó jọba ní orílẹ̀-èdè wa. Olúwa, jẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀-èdè wa. Ní gbogbo àwa táwa wà ń bí báyìí, lágbára Ọlọ́run, ànírógun àtàwọn náà lórúkọ Jésù. Ànírógun àtàwọn náà lórúkọ Jésù. Ìwòye ọdún tó ń bọ̀, àwọn ò ní sọ pé táìmù tó ń ṣe ìkómọ yìí, ẹni yìí dẹ̀ wà láyé o. Alààyè ọkàn la máa jẹ́ lórúkọ Jésù. Ọlọ́run tó mọ ètò ọkàn gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan, Ọlọ́run á ṣe fún wa lórúkọ Jésù. Ọlọ́run á ṣe fún wa lórúkọ Jésù. Olúwa gbọpẹ́ wa, Olúwa gbà yín wa, Jésù Olúwa wa.
Oh, can we please a round of applause, ladies and gentlemen? Èwo ni wèrè báyìí?
In the morning of love and sleep and tight are rolling
Right? Bro, abeg come. Abeg. Abeg. Abeg, help me clap, help me clap, ladies and gentlemen. Bro, wetin go do for me now? Men looking at you, your name should be Saheed or Fatai. But now your name is Benson. So I want to greet you as a white man. Just follow the trend. Lega. Yeah, bro.
Whispers in the morning.
How you doing? Yeah, cool, brother.
Of love and sleep.
Yeah, sit down. Right? When Ibadan buy body spray, you go fear hellfire o. The first conversation we go, eh? Sule, sọfẹ sọfọ. Eré ni ìyá rẹ pè. Black and white ni o. Wetin come pay me? Just in the sense. Àbọ̀lóyè burúkú ni ẹ. Sọfẹ sọfọ láyé rẹ. Mújì ayé ẹ bàjẹ́ lẹ́yìn. Wetin come pain me? If the guy wan come greet him friend, very annoying. Bro, bro, sorry. Can we please a round of applause, ladies and gentlemen? God bless you. Stand like this. Your name is Fatai. You now act as a madman. Just play that song slow. Because I use body spray, it won't make the guy feel the, you understand? Lega.
Súlè ó sọ̀fọ̀ ni. Gbà síbẹ̀.
Ladies and gentlemen, my name is African Pesuji. If I do comedy for you, if you don't laugh, you get family problem.
Wos, look here. African Pesuji do comedy for you, you no laugh. I know you have a permanent family problem. Look your back. Because
Can we please, ladies and gentlemen, that's the mother of Nkechi, a round of applause for my mother. One time. Mama never old o. Mama sit down, I go come remind you one story, yeah? Ah, you beat me that time. You beat me that time. God bless you, mommy. May you live long, you know. I could remember way back, one of the best lounge then, when lounge never started. We call it bar. You are welcome to Pere o. Everybody, Pere City, Shena. Shena, Iyagedi, Iyagedi. Kelede, ayo, I will acknowledge my mother. God bless you, mommy. God bless you for coming. May your days be long. And I would like to acknowledge one of the great Nigerian entertainer guru, manager, The Law Entertainment. Is the barrister Fikayomi. Can we please a round of applause, ladies and gentlemen? If you clap very well, if you send money to your hazard, ah, heaven.
I know say you no believe say this thing go turn.
Yes, exactly.
So that was the reason say you go just mind, shey you understand? Do am. You have it, no, no, calm down. You have a good world best. And I love you for one thing. You don't hide it in any way. That Toyin Aimakhu is the world best. Can we please a round of applause, ladies and gentlemen? You see, let me tell you something. I now believe one adage: we rise by lifting each other. Nkechi, Nkechi, you are a good friend to your world best. Ẹ pàtẹ́wọ́ sí Toyin Aimakhu. Man, because I go hear some all this stupid, stupid whatever, and I like you for one thing, very blunt. Kí ló dé? When I'm nobody, she stood by me. So despite the fact she's not here, I will celebrate her. May many people celebrate you like that. Wọ́n fún ẹ, wọ́n fún ẹ. No, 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 man, ah, mi tẹ̀ bá ní pé I send the manager sí mi. Ọmọ ga ọ, oh ga ọ. I said, ladies and gentlemen, we don't believe people could turn up like this. That was the reason we just try to, you know, maintain this place. How far now? How far? Right? Now see the reaction of the herbalist and the complainer. You know, my son, what's the problem? What's the name? Baba, they call me Nkechi. They want to kill me. Stand up, my son. Nobody can kill you. Look your back. Take the powder from Odumodu. Blow it up three times. Nobody can kill you. Stand up now. Go. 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 Ayi. Wetin come pain me for Igbo film? If dem wan do bad thing, that person face, dem no go show am. Na from leg camera go capture. This soundtrack will indicate dem wan do bad thing. You know. Right? Wetin come pain me for Igbo film, if dem wan come do gossiping, before they show anybody for that film, this soundtrack will indicate they want to gossip, you know. Right? Lastly, for Igbo film, if anybody die for that movie, before they show pastor or church, if I like no clap, this soundtrack will indicate that person don die. You know. That's it. That's it. Right? Never clap. Na Yoruba film worse pass. Yeah. I wan know how many Yoruba wey dey here boldly. Ẹ̀yin ọmọ Oòduà o. Ah, ẹ̀yin ọmọ Oòduà o. Tí bá ti pawọ́ ẹlẹ́mẹ̀jù ló ń bí. Tí kábíyèsí bá fẹ́ kú, soundtrack yìí wọ́n change ẹ̀ rí. Tí kábíyèsí bá fẹ́ bọ́ta ní palace, this soundtrack will indicate automatically something is happening in that village. You know. Right? There is no particular man for Yoruba movie. This is the piece of the right incantation. Wo arábìnrin, ojú mi o, èmi ọmọ òjì ló ní ọmọ òjì. Àwọn ń bójú rẹ jẹ́.
Alájà, mo láìkí yín pọ̀. Àwọn ìyá mi orí Google ní ìbèrè lọ́wọ́ yín o. Ẹgbẹ́ alájà, mi ìtọ́rọ owó. Àwọn àṣẹ́sọ̀ tó mẹ́nu rẹ̀ pọ̀. Ẹnu wọn gbẹ, wọ́n nídìí owó. Ọwọ́ ní wọ alájà, epo ń bẹ lọ́wọ́ rẹ̀, jẹ́ ká báyìí náà.
Owó tó ń bẹ lọ́wọ́ rẹ̀ jẹ́ abẹ́ náà. Ladies and gentlemen, they call me African Prince G, they call me the shoe. One time, one time, one time. No, alájà, ẹ bá fún mi lówó, it's a privilege, you know. Pé kí mo tọrọ owó, kọ́lọ́ máa mú wa, ibi tá a bá ṣe èdè jẹ́ kẹ̀rí náà, àti bímọ, àti fẹ́yàwó, gbogbo ẹgbẹ́ àti ẹgbàyàwó òun náà. Alájà, alájà á da fún yín. Ṣé báyìí ó tẹ fún mi? Ó ní kọ̀ọ̀kan tẹ́ pé, I don't want, no, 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 calm down, hold on. Ah, my mom, nǹkan. Ẹ máa, mọ́mì, wọn ní yọ ire yín. Ire yín á pé, ire yín á pé, wọn ní yọ ire yín. Ire yín á pé, màmí wọn ní yọ ire yín. You see, listen.
Why you people dey shout now? How much? Is it up to 30,000 or 50,000 naira? Calm down. Owó tí o ra lẹ̀ òkọlé náà pàṣẹ ìdè ìwọ tó bá níyà àti bàbá mọ́ agbowó yìí. Tó yẹ pé ọ̀kadà ló pa wọ́n. Tó yẹ pé ọ̀kadà ló pa wọ́n, ọ̀kadà ló pa wọ́n. Kò sí. Ẹ no, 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 listen, let me tell you something. This money is just a token. If you don't have father, mother anymore, you come out. You know. Nobody there. Nobody will say ọ̀kadà kill parent. Nobody there. Tó bá gbowó ìlọ́wọ́ mi, tí yóò bá tí kò yẹ máa kú lọ́la o. Ẹ̀hẹ́n, kò sẹ́ni. God bless you jàre. Èpè ti pọ̀ jù lórí owó. You see? Oh, God bless you, Alájà. God bless you, Alájà. Kò ní tán bẹ́ẹ̀. Náwó náwó ní ẹni nájú láyé yín. Mo fọ́ fún yín gan. Alájà, má dápadà fún yín òbọ̀ lẹ́sìn ní sùúrù. Má dápadà. Irọ́. All right, ladies and gentlemen, just to let you know, we are celebrating the family of Ajayemi's family. Their wedding anniversary, naming ceremony, affiliated with Nkechi Foundation, also for the all less privileged. Can we please a round of applause for Nkechi, ladies and gentlemen? No be say she don tey now, but with that little year, she contributed good thing in industry. Can we please a round of applause, ladies and gentlemen? With her bless she. Epo owó yìí kò ní gbẹ. A máa mọ béèrè, ẹ máa mọ fún wa. Ẹ wo bí nǹkan tó máa alájà ẹgbẹ́ ẹ wà àdúrà tó fi yín nǹkan tó máa dé báyìí láyé yín tọmọtọmọ tẹ́gbẹ́ ẹ máa fún yín lówó kò ní dé báyìí o. So ẹ máa béèrè, ẹ máa fún mi dáadáa. Ẹ bó ṣe máa jẹ. All right, ladies and gentlemen, in case you don't know, we are seeing some attention. I want to see Nkechi o. Yeah. Oh, yeah, jẹ́ fún lẹ́ẹ̀kan sí. Jẹ́ fún lẹ́ẹ̀kan sí. Down, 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 down. Also, any guy wey dey here, love don die. Dey, dey. Also, hey. Guy, also, they no dey use shisha carry some girlfriend comot o. Sava, anybody with any key. If you wan kill Nigerian girls now, no toast them. Just hold key, any key. Even the key na common key. Oh, okada, okada, okada key for here. House key. Oya, ó ṣàfẹ́ ṣakọ yẹn tán. Ó fẹ́ ṣakọ yẹn tán, ó ní mọ́tò. Oya, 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 màá lò, màá lò bẹ́ẹ̀. Màá lò. Alájà, when you see any girl, if you wan kill them without toasting, when she is coming with the empty bag like this, for you to know say na the guy get the motor. Oh. Oh. Oh, my name is Awilo. I'm a wire wire. Can I know you better? For the girl mind. Oh. I'm blushing you. Okay, actually, oh, my name is Book, but I call me Book Berry. Wetin come pain me like that? When the girl enter the car, there is no time for toasting. The next thing go just remove her phone. The next thing go say, baby, imagine there is difference between automobile sound and motor. Legal. Why not? Yeah. Like, wow. Yeah, Alaja, when the AC don enter, see the girl reaction. Music go enter. Right? Alaja, come down to Mushin, Abule Egba. If they buy Golf One na cost. Eh? Sufi, àbá ìyá èèyàn. Ẹlẹ́sẹ̀ mẹ́rin ti wọlé. Pé Wòsílà wà. Before Wòsílà come, see the introduction. Jọmọ.
Àìsí Kàfáyà kò ní da fún ìyá ẹ̀. Eré ni ìyá ẹ̀ gbé yá sílẹ̀kùn lápá ìsókè kò ṣeé sí bẹ́ẹ̀ o. Alájà kan sí mọ́tò mọ́tò sound jọmọ. Àìsí Kàfáyà má bínú orin tí wọ́n ní àlejò bá tì yẹn. Àsomàdàkẹ́ yíù gbéra wẹ́rẹ́ gbéra ẹ̀ ọmọ oṣù báyìí wò ó wẹ́rẹ́ ni ó gbéra lẹ́ẹ̀kan sí yá. Àìsí Kàfáyà mọ́lẹ̀ tí látẹ̀yìn kò ní ta fún ìyá ẹ̀ tí látẹ̀yìn ọlọ́pàá ti yá ẹ̀ jẹ́ ìṣẹ́ kan sí wèrè wo bó ṣe ń ṣe wèrè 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 ní ẹ̀rẹ̀. Ladies and gentlemen, come to Africa and bless you, God bless you, brother. I don't want to waste much of our time once again. Alaja, now the money you give me, na him ginger me. Oh, have you seen another one? What give me? Anybody again? Ìtọ́jú. You see, there are some Nigerians, they will just use you till your children come, they will use them. Imagine, look what she said. Ohun tí bá ti di one year, imagine. Alájà, ẹ kì í ṣàwámà, ẹ kì í jẹ cheese ball. Yẹ kí ló dé pẹ̀lẹ́, ṣé wọ́n ló bímọ ni? Àti ẹ̀ pọ̀ o. Gbọ́ báyìí. Gbọ́ bí mo ti cast ẹ, àwọn ti gbé ọ̀rẹ́ gidi ní ẹ. Ìfẹ́ ṣàdúrà kan fún ẹ. Wá fídíò. Mo lo iPhone mi, iPhone 8 Plus. iPhone mo lò. Mo ti rí tẹ́tẹ́lẹ̀. Mẹ̀kúnnù ni ẹ, mẹ̀kúnnù ni ẹ máa wọ̀, mo mọ̀ pé mẹ̀kúnnù ni ẹ. Ìyá mi ní bàjẹ́ wọ́n yá mi. Ṣe abọ́ra wa, ọmọ ta ni wá. All right, quick one. Oh, Nkechi, this is my short advice. Many are called, but few are choosing. I have seen the sign that you are among of the chosen one. So that was the reason this come to possible. Nkechi, don't stop doing good. Don't stop doing good. People will talk, no man, ó ti mọ̀ wọ́n máa sọ̀rọ̀ bótó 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 bótó. How many years do you use in the industry? We have a lot of people, years upon years, they never have team. You haven't clubbed some years. You know, you have a foundation for less privilege. You are helping people. Even though all this olosho, they help them. You dey give them money, say, "Stop olosho, stop olosho." God bless you. May you live long. May your ghost large. May your industry large. May your two ball large. May your back go go. Turn, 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 turn. Yeah, may your back. Hey! You see, everybody got to get selling point. Nkechi, God have created you. You complete. You see, if anybody marry you, that person go shit. Na hellfire. No, I'm telling you. See. No, no, no. You don't see what I'm saying? Kí ló ń wá kiri? Pẹ̀lẹ́. Èjì ẹ̀ máa kàn dá mi lọ́rùn ní ṣá. Ah. Jennifer. Ọmọ ọmọ pẹ́ dàgbà o. Jennifer. Yes, a privilege. Nice one. God bless you. Congratulations on your new Jeep. More, more, more to your garage. You know. Ladies and gentlemen, I love everybody. My name is African Pencil G, the Comedy Sugar. One time.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.